Otasansan rédíò and TV.
Ikú gbajúgbajà òǹkọrin tí gbogbo ayé mọ̀ sí Big Bolaji. Ìròyìn ikú Big Bolaji ó dunni torí pé ó báni lójijì, ó sì ṣeni kàyéfì. Báwo ni ìṣẹ̀lẹ̀ ikú Big Bolaji? Báwo ló ṣe wáyé? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ni ohun tí àwọn ẹbí Big Bolaji, kí ni ohun tí wọ́n sọ? Kí ni ohun tí wọ́n wí lórí ìṣẹ̀lẹ̀ ikú gbajúgbajà òǹkọrin Big Bolaji? A mú wá fún yín tí ẹ gbọ́. Bákan náà, lórí ètò tí mo ṣe lánàá, ó mú wá fún yín wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti di èrò ilé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú látàrí bí ojú òpó ìdókòwò CBEX bó ṣe laná, bó ṣe sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí oko gbèsè. Àwọn kan ò gbà mí gbọ́, wọ́n rò bóyá mò ń pa lẹ́nu ni. Mo wá rí ìròyìn kan lójú òpó ayélujára tí ìwé ìròyìn tó lórúkọ kan tí wọ́n gbé. Mo wá fẹ́ mú wá fún yín. Ìròyìn yẹn ló ń fìdí ètò tí mo ṣe lánàá ló ń fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní wọ́n ti dèrò ilé ìwòsàn, kódà ara wọn tó ti gbẹ́mìí mì látàrí pé CBEX ó laná, ó kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó kówó wọn lọ. Màá mú ìròyìn yẹn wá fún yín tí ẹ sì gbọ́. Bákan náà, lórí ọ̀rọ̀ ìgbéyàwó ọmọ gbajúgbajà gbajúmọ̀ òṣèré sinimá Ìyábọ̀ Òjó, bí ọmọbìnrin rẹ̀ Priscilla bí ó ṣe ń ṣe wedding ceremony láti bí ọjọ́ mẹ́ta sẹ́yìn. Kí làwọn èèyàn ń wí, kí làwọn èèyàn ń sọ nípa ìgbéyàwó ọmọbìnrin Ìyábọ̀ Òjó? Màámù náà wá fún yín tí ẹ gbọ́ gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún ká wò ó, ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn kókó eléyìí tí a ti mẹ́nubà. Ẹ káàbọ̀ padà. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára Adẹ́dàá. Yorùbá máa ń sọ wípé ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọbẹ̀ rẹ̀. Àwa àti yín àní ṣàṣedànù, àní ṣàṣeré, àní ṣàṣejẹ lágbára Adẹ́dàá. Ẹ jẹ́ kí n mú ohun tí àwọn ẹbí àwọn ènìyàn Big Bolaji tó dolóògbé tí ó di ẹni ilẹ̀. Ẹ jẹ́ kí n mú ohun tí wọ́n sọ lórí ìṣẹ̀lẹ̀ ikú gbajúgbajà olórin náà. Ẹ jẹ́ kí n mú wá fún yín ká jọ gbọ́. Ìròyìn ní gbajúmọ̀ olórin ẹ̀mí Bọ́lájí Ọlárẹ̀wájú tí ọ̀pọ̀ mọ̀ sí Big Bolaji ti jáde láyé. Àtẹ̀jáde kan táwọn ẹbí olóògbé tí wọ́n fi síta ó ṣàlàyé pé ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 20 oṣù kẹrin ọdún tá a wà yìí ni akọrin ẹ̀mí náà dágbére fáyé. Àtẹ̀jáde náà sọ pé pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni àwọn fi kéde ikú Bọ́lájí tó jẹ́ èèkàn láàrin àwọn ọmọ ìjọ Redeemed Christian Church of God.
RCCG. Wọ́n ní olóògbé náà tó jẹ́ pásítọ̀ ìjọ RCCG jáde láyé lẹ́yìn àìsàn ráńpẹ́. Ẹbí ní ikú Bọ́lájí dá ọgbẹ́ ọkàn fáwọn àti pé ààyè rẹ̀ yóò ṣòro láti dí nínú ẹbí. Ìgbé ayé Bọ́lájí ṣàfihàn ìfẹ́ tó ní sí orin kíkọ, ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run àti bó ṣe ní ìfarajìn láti máa ṣe àgbéga fáwọn tó bá súnmọ́ dáadáa. Ipa rẹ̀ kò tán sára àwọn orin tó kọ nìkan bí kò ṣe pẹ̀lú àwọn ẹ̀mí tó fi ọwọ́ bà tó jèrè ọkàn wọn. Bákan náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn fún ìfẹ́ tí wọ́n fi hàn wọ́n lórí ikú akọrin náà, tí wọ́n sì gbàdúrà kí Ọlọ́run tẹ́ Bọ́lájí Ọlárẹ̀wájú sáfẹ́fẹ́ rere. Wọ́n fi kún pé àwọn máa fi bí ètò ìsìnkú rẹ̀ yóò ṣe lọ léde tó bá yá. Lára àwọn tó ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn akọrin ẹ̀mí náà ni a ti rí wòlíì àgbà General Overseer ìjọ RCCG, ìyẹn Pásítọ̀ Adébóyè àti àwọn èèyàn ńláńlá míì. Ẹni 50 ọdún ni Bọ́lájí Ọlárẹ̀wájú kó tó jáde láyé. Ìyàwó àti àwọn ọmọ ni olóògbé náà fi sáyé lọ. Kọ́ba Èdùmàrè kó bá ní tẹ́ Big Bọ́lájí, kó bá ní tẹ́ sí afẹ́fẹ́ rere, kí ó sì bá ní ṣọ́ àwọn ìyàwó ọmọ tó fi sáyé lọ, kó bá ní dúró tì wọ́n, kó sì bá ní mú àwọn ẹbí rẹ̀, kó bá ní mú wọn lọ́kàn le, kí ó bá ní fi ìdùnnú àìlópin kó bá ní fi rọ́pò ìbànújẹ́ ọkàn wọn. Ìyẹn ní abala ti Big Bọ́lájí tó dolóògbé. Ẹ wá jẹ́ kí n mú ọ̀rọ̀ nípa CBEX tí ìròyìn gbé, tí ìròyìn sọ yìí pé ó lé ní àwọn ènìyàn 20 ènìyàn tí wọ́n ti di èrò ilé ìwòsàn látàrí pé wọ́n pàdánù owó rọ̀gùnrọ̀gùn sí orí ìdókòwò CBEX. Kí ni ìròyìn sọ? Kí ni ìròyìn wí? Pàápàá jùlọ ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ kí n mú wá fún yín kí a jọ gbọ́, ká jọ gbọ́. Ìròyìn ní no fewer than 27 persons have reportedly been hospitalized following the crash of a digital asset trading platform known as CBEX in Oyo State. Nigerians who subscribe to what is now regarded as a Ponzi scheme took to their various social media platforms to lament their losses after CBEX allegedly swept over 1.3 trillion naira from investors' accounts on Monday. This comes as CBEX, operating without legal approval from the Nigeria Securities Commission, crashed on Monday with the money in their investors' wallet vanished. The digital platform also locked its Telegram channel and postponed withdrawal while offering investors the option of $200 for $2,000 verification and $100 for deposit below $1,000. The development has sparked condemnation from Nigerians on X, with some landing in hospitals. A victim, Serif Latif, who resides in Ibadan, said that many who lost money to the crash of the digital platform have now been hospitalized at various hospitals in the town, calling on Governor Seyi Makinde to help them to subsidize the hospital bills. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní many hospitals in Ibadan are now admitting victims of CBEX fraud. Over 27 people that I know have been admitted. This is a major crisis in Ibadan, and the governor should come to our rescue by subsidizing the subsidizing the hospital bill for many, he said. Explaining the CBEX crash, a cryptocurrency expert and security analyst, Taiwo Owolabi, said the total volume of stolen investors' funds so far in US dollar trading was $847 million and likely to increase. Owolabi questioned why Nigerians would invest their money in a digital platform that was unregistered by the SEC, ìyẹn Security Exchange Commission, ìyẹn Security Exchange Commission, with the promise of a 100% return on investment. They designed the weak website to convince people in the future that it was a security breach that affected them. Apparently, when you make payments, you pay them into a trading account and then immediately they move it from that trading wallet, gather it, convert it to US dollars and then to ETX. So when you are logging into your account, there is literally no money on your profile. What you see are just numbers. All the daily activities you do to trade increase your money. All the AI trading is fake. When it is time for withdrawal, they will send you another person's money, Owolabi explained on an X space. The development comes after the SEC recently warned Nigerians to stay clear of unregistered trading platforms. The SEC particularly pointed out that in accordance with the ISA 2025 recently signed by President Bola Tinubu, it is now an offense for any entity to operate an online forex trading platform or provide related services without prior registration with the Commission. By virtue of this act, it is an offense in Nigeria for any entity that is not registered by the Commission to carry out the business of online foreign exchange trading platforms or related services. Any business entity planning to set up a business in any of these areas is advised to visit the HOD DRM Department of the Commission for further direction on how to register with the Commission to avoid sanctions, it added. Meanwhile, some residents of Ibadan, Oyo State, have stormed the office of CBEX located at Oke-Ado area of Ibadan in protest. It was gathered that the residents stormed the office following the report of the crash of the platform, which scores of residents of Ibadan have invested in the online platform. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn bí wọ́n ṣe gbé òun náà ni ẹ̀gbọ́n tí a mú wá fún yín yẹn. Ṣé wá rí i pé tí mo bá ń mú nǹkan kan wá fún yín lórí ìkànnì yìí, ó yẹ kẹ́ ẹ ti mọ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ ti ń bá wa pọ̀ tipẹ́ lórí ìkànnì yìí, pé àwọn nǹkan tí mo bá rí ẹ̀rí fún, tí mo bá ti ṣe ìwádìí lórí rẹ̀, òun ni mo máa ń mú wá fún yín lórí ìkànnì yìí. Ìgbà tí mo sọ lórí ètò mi tí mo ṣe ní àná, tí mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan tí wọ́n ti dèrò ilé ìwòsàn, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lápasáyé, àwọn kan ò gbàgbọ́ lórí ọ̀rọ̀ CBEX yẹn. Ìdí rèé tó jẹ́ kí n mú ìròyìn yìí wá fún yín, ìròyìn tí mo kà yẹn, láti pé kẹ́yìn náà gbọ́. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe sọ, wọ́n ní ọ̀kan lára àwọn tóun náà kówó sí orí CBEX tí òun náà pàdánù owó sórí CBEX, òun ló gbé gbàjarè pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn jọ ṣe bísínẹ́sì yẹn kówó sórí CBEX, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti wà nílé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́. Ìgbà tó ná bọ̀rọ̀ jẹ́, òun náà ń pariwo, ó ń bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí Mákindé pé kó jọ̀ọ́ kó ran àwọn lọ́wọ́, pàápàá jùlọ àwọn tó wà nílé ìwòsàn, láti bá wọn san owó ilé ìwòsàn wọn. Ṣé wọ́n fi tó gómìnà létí Nígbà tí wọ́n ń kówó sí CBEX, tó fi wá ń pariwo pé gómìnà kí ó ran àwọn lọ́wọ́ láti bá wọn san owó hospital ẹ́, nígbà tí ìjayà pé owó àwọn ti lọ tó kó tó dá wàhálà sí alágbádá, tí ẹ̀jẹ̀ ríru bẹ̀rẹ̀ sí dà wọ́n láàmú, tí ìfúnpá wọn bẹ̀rẹ̀ sí ga. Wọ́n sọ fún gómìnà náà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì mọ̀ pé business kan bẹ̀ tí ń jẹ́ CBEX. Báwo ni gómìnà ó sì wá máa san irú owó báyẹn? Gbogbo ẹ̀ lọ, kọ́bi Èdùmàrè kó jọ̀ọ́ kí ó bá ní dá ìkólọ àwọn yẹn padà. Àwọn tó wà nílé ìwòsàn, kọ́bi Èdùmàrè kó bá ní mú wọn lára dá, kó bá ní mú wọn lọ́kàn le, kó jẹ́ kí wọ́n padà sáyé láìpẹ́ láì jìnnà. Ìyẹn ní abala tibẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ wedding ọmọ Ìyábọ̀ Òjó eléyìí tí wọ́n ti ń ṣe láti bí ọjọ́ mẹ́ta mẹ́rin sẹ́yìn, tá a bá ní parọ́ tà ní ṣèké, owó tó pọ̀, owó tí èmi ò tí ì lè ṣàkáǹtì, tí ì lè sọ pé tó tó rèé, òun ni wọ́n ti ná lórí ìgbéyàwó yẹn. Ìròyìn sì sọ wípé ọmọ orílẹ̀-èdè Cameroon òun ni ìyẹn Jumajux, òun ni ọkọ ọmọ Ìyábọ̀ Òjó, ìyẹn Priscilla Òjó. Oríṣiríṣi àwọn òṣèré sinimá, àwọn gbajúmọ̀ gbajúgbajà olórin, àwọn èèyàn pàtàkì òun ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìgbéyàwó yẹn. Kódà gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè òun náà lọ fi ìjókòó, ó fi lọ yẹ́ àwọn ọkọ àtìyàwó yẹn sí nílùú Èkó. Kọ́bẹ̀ Èdùmàrè kí ó jẹ́ kí ìgbéyàwó yẹn kó so èso rere. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kí ó lè káàkiri àgbáláyé, kó lè rí jìnnà dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí, kí ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Kí ni èrò àti òye tiyín lórí àwọn ohun tá a ti mú wá fún yín lórí ètò fún tèní? Kí lẹ fẹ́ sọ lórí ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó, Priscilla Òjó? Kí lẹ fẹ́ sọ nípa ikú Big Bọ́lájí tó dágbére fáyé? Kí ni ẹ fẹ́ sọ nípa àwọn tí wọ́n ní kí gómìnà, àwọn tí wọ́n kówó sí orí okòwò orí ẹ̀rọ ayélujára CBEX tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn, tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ràn wọ́n lọ́wọ́ kí gómìnà ó lè bá wọn san owó ilé ìwòsàn, owó ìtọ́jú tí wọ́n ń gbà? Kí ni èrò àti òye tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè kọ́mẹ̀ nísàlẹ̀ fídíò yìí, a kà á, a sì ṣe àgbéyẹ̀wò. Títí ọ̀la tí a tún pàdé lórí ìkànnì yìí, ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára àdẹ́dàá.